Bí o ti ń rí àmì ńlá ṣe ní àdúrà ìṣẹ́jú kan yìí, mo pa láṣẹ lórúkọ Jésù Kristi lónìí, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ. Lórúkọ Jésù Kristi, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ. Mo sọ pé ayọ̀ rẹ dé lórúkọ Jésù. Ayọ̀ rẹ kún lórúkọ Jésù. Gbogbo orísun ìbànújẹ́ àti ẹkún, Olúwa dí wọn pa. Ayọ̀ Ọlọ́run kó dípò rẹ̀. Ayọ̀ ìgbàlà rẹ kó máa pọ̀ sí. Mo gbà ládùúrà lórí ọmọ, ó máa yọ̀ ìṣẹ́gun. Lórí ọkọ, ayọ̀ rẹ ó kún. Lórí iṣẹ́ rẹ, ayọ̀ rẹ ó kún. Ní gbogbo ọ̀nà, ayọ̀ Kristi kó máa jẹ́ ìpín rẹ. Mo sọ wípé máa yọ̀ nínú Olúwa, máa yọ̀ lórúkọ kì yóò sí ìbànújẹ́ fún ọ, kì yóò sí ẹkún tàbí òṣè, kì yóò sí ìdààmú àti ìrònú. Mo gbàdúrà lórúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ ní àríwá ìwọ̀ oòrùn ó yá kó ṣí lórúkọ Jésù. Ayọ̀ rẹ dé, máa yọ̀, gba ayọ̀ Olúwa, gba ayọ̀ Olúwa, kò sí ìbànújẹ́ mọ́. Gba ayọ̀ Olúwa, kò sì máa yọ̀ ní gbogbo ọ̀nà pátá. Ilẹ̀kùn ayọ̀ tó ń retí ó ṣí fún ọ lórúkọ Jésù Kristi Olúwa wa.